Yorùbá World Media.
Ó tó kí etí àwọn leaders wa, ó tó kétí wọn kó ṣí, nítorí pé a máa máa sọ ni àwa ìran Yorùbá a níbọn ànádà, ọ̀rọ̀ ẹnu yìí la máa fi gbára wa sílẹ̀. Ẹ sọ̀rọ̀ kan láìpẹ́ yìí tí brother mi, àrólé ọmọ bàbá tẹ́ntẹ́, Olúmọ̀ọ́kọ́ Ọbalọ́lá JP, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní Chief Sunday Igboho, wọ́n dìde, wọ́n pariwo pé ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tá à ń rí yìí, ó ń bọ̀, ó ń bọ̀. Wọ́n ní dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè, tó bá jábọ́, orí ìta ló fẹ́ já. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ti sọ bí òwe bí òwe, àfi bí prophet, ìyẹn bàbá wa Chief Sunday Igboho àti bàbá wa Bánjí Akíntóyè, àfi bíi pé wọ́n rí ọjọ́ ọ̀la. The same thing Nnamdi Kanu, gbogbo àwọn prophecy tí wọ́n ti rí, tí wọ́n ti sọ, òun ló ń padà ṣẹlẹ̀ yìí. Ok, wọ́n ní kí wọ́n fún àwọn agbésùmọ̀mí, àwọn tó ń pààyàn, wọn pààyàn pààyàn ní amnesty. Ẹ jọ̀ọ́, ṣé a fẹ́ fi àwọn Delta militant ká fi wé àwọn ìran Fúlàní yìí ni? Ó yàtọ̀ síra wọn. Tẹ́ bá wò ó, during the time of Jonathan Goodluck, òun ni wọ́n create àwọn militant, àwọn Boko Haram, àwọn gbogbo àwọn kan tí à ń rí táwọn èèyàn sọ pé àwọn ará Amẹ́ríkà, àwọn ló create Boko Haram, àwọn ará kínní kan, àwọn ni wọ́n supply wọn ní ammunition. Meanwhile, ojú àwọn tí wọ́n rán wọn níṣẹ́, ojú wọn ti ń jáde o. Ṣé mọ̀dí tó ṣe ń jáde? Ṣé mọ̀dí tó ṣe ń pariwo nísìn? Ìdí tó fi ń pariwo ní wípé all of them, they are now sitting on a gunpowder. Donald Trump ń bọ̀. Nǹkan tó ń bà wọ́n lẹ́rù sí nìyẹn o, because àṣírí wọn tí wọn ò fẹ́ kó tú yẹn, ó máa padà tú ni. Donald Trump sọ pé òun ń bọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ó yẹ kó fún àwọn agbésùmọ̀mí, àwọn pàyànpàyàn, àwọn kidnapper. Wọ́n sọ pé wọn ò wà educated, wọ́n dẹ̀ ń wa, wọ́n ń wa mọ́tò nínú igbó, wọ́n dẹ̀ ń rí owó fi ṣe nǹkan. Wọn ò dẹ̀ wà educated. Tó bá ń ṣe pé àwọn kan wà lẹ́yìn wọn tí wọ́n ń tì wọ́n lẹ́yìn pé ẹ lọ máa ṣe, ẹ máa fi disturb ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́. So kí ni nǹkan táwọn ń bára wa sọ? Tẹ bá dẹ̀ wo ìran tó sì di wọ́n Nàìjíríà mú, ìran Nàìjíríà, ìran Yorùbá ni. Yorùbá ló sì di wọ́n Nàìjíríà. Ọjọ́ tí Yorùbá bá sọ pé àwọn ò ṣe wọ́n Nàìjíríà mọ́, Nàìjíríà ó máa pín. Ọjọ́ tí Yorùbá, táwọn àgbààgbà, àwọn ọba wa tí wọ́n ń di tí wọ́n ò fẹ́ kí chain tó di Nàìjíríà mú yìí, tó fẹ́ kó pín, ọwọ́ wọn gangan ló wà. Ó ti wá ń dé, ó ti délẹ̀ ń sìn. Àwọn náà ti ń sáré, wọ́n ti ń sáré kàbàkàbà sọ́tún sósì láti ṣe kíni, láti pariwo pé insecurity wà o. Ṣé ní láti mọ̀ pé insecurity wà ní? Àbí ìgbà tí bàbá wa Chief Sunday Igboho àti bàbá wa Bánjí Akíntóyè àti àwọn àgbààgbà tó wà nínú ìjàǹgbara, especially bàbá wa, kí ló pé bàbá yìí, Ìbà Gani Adams, tó sọ pé àwa àwọn social media entertainer ni wá, àwa entertain ni. So gbogbo entertainment wa ń sìn yìí, ṣé kò padà wá jẹyọ tá à entertain? Ṣebí a ti entertain nísìn, kí ló ń ṣẹlẹ̀ nísìn? Ṣé àwa ń ṣeré níbi tá a jókòó sí yìí ni? Àbí à ń gbàdúrà pé kí wọ́n má gba orísun wa? A fẹ́ kó gba orísun wa, òun la ṣe ń pariwo. Ìran Yorùbá a create wàhálà rí ní orílẹ̀-èdè tá à ń pè ní wọ́n Nàìjíríà yìí. Ìran Haúsá ti da Nàìjíríà láàmú dáadáa rí. Ìran Ìgbò náà ti da Nàìjíríà láàmú dáadáa. Ìran Fúlàní tí wọn kì í ṣara part of Nigeria, àwọn náà ló wá ń torment wa bọ́n ṣe ń torment wa nísìn. Kí wá ní ìran Yorùbá ti ṣe rí tí àwọn èèyàn lè tọ́ka sí ní outside Nigeria pé ìran Yorùbá, ìran burúkú ni? Kò sí. Ìdí níbi tí mo fi ń sọ fún yín ni pé àwa gangan gangan ni problem Nàìjíríà. Àwa la sì di Nàìjíríà mú. Ọjọ́ tí àwọn ọba wa tó bá sọ pé rárá sẹ́, àwọn ò ṣe mọ́, ẹ rí i pé gbogbo everything máa fọ́n yamayama ni. Ó máa fọ́n yamayama débi pé a ní lè rí tò mọ́. The only solution will now be Either ká lọ fún restructuring. Restructuring gan ò lè favour wa ní level tá a wà yìí mọ́. The only solution ni pé kí Yorùbá dá dúró, kí Igbo kan dá dúró, kán yé commit crime ní orí ilẹ̀ títí wa mọ́, kán yé ta ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ sí orísun wa. A ṣe understand? Ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀, àwa kọ́ là ń tẹ̀jẹ̀ sílẹ̀ o, àwọn aráàta ló wá ń tẹ̀jẹ̀ sílẹ̀ lórílẹ̀-èdè Yorùbá tí wọ́n ń ni wá lára. Imagine, ìran Yorùbá ò lè dédé mú ọ̀bẹ kó bẹ̀rẹ̀ sí ní pààyàn káàkiri ní ojú títì. Àwọn ìran tí a tí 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 wọ́n so wá pọ̀ mọ́ yìí náà ni problem wa. So tí a bá táwa, àwa ọ̀dọ́, àwa àgbà, àwọn àgbààgbà tó wà nínú ìrìn àjò yìí, àwọn tó ń comment lórí comment section, gbogbo nǹkan tó ń sọ ó nítumọ̀ ní pé ká kúrò nínú oko ẹrú. Ó ń bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí Afghanistan kó má bàa ṣẹlẹ̀ sí wa. Nǹkan tó ṣẹlẹ̀ ní Mali lẹ́nìí kó má bàa ṣẹlẹ̀ sí wa.
South Sudan.
Ká tètè, àti South Sudan, kó má ká tètè kúrò nínú gbogbo rògbòdìyàn tó ń bọ̀ yìí. Nigeria is sitting on a gunpowder. It is not, there is nothing to say. We are sitting on a gunpowder. Tó bá dẹ̀ ti ṣe kíni, tó bá ti blow by, kò ní ṣe kó mọ́ o. Ẹ̀yin èèyàn wa, gbogbo àwọn social media influencer, gbogbo wọn náà ló ti ń pariwo nísìnyí, tó jẹ́ wípé nǹkan tí ò yẹ kí wọ́n máa ṣe lórí social media, kó máa jó, kó máa gbé, kó máa oríṣiríṣi nǹkan tí ò yẹ ká máa rí lórí social media, tó yẹ kó máa lo social media platform láti fi educate àwọn èèyàn ní pé, ah, nǹkan tó ń bọ̀ yìí, because wọ́n ní followers. Irú Davido ò gbọ́dọ̀ sọ̀rọ̀ nísìn kí ó má kó má inspire àwọn ọ̀dọ́ tó wà lẹ́yìn ẹ̀. Ẹ wo bí wọ́n ṣe ṣe EndSARS. Ṣé kò tí tó time nísìn láti sọ pé àníṣe kí wọ́n fún bàbá wa Chief Sunday Igboho ní authority pé lọ secure orísun ẹ, kẹ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá within 24 hours? Gbogbo àwọn agbésùmọ̀mí, wọ́n á sáré kàbàkàbà kúrò lórílẹ̀‐èdè Yorùbá. Wọ́n máa sáré. Kí bàbá wa Bọ́lá Tinubu kókò tẹ ẹ̀ pàṣẹ yẹn pé Chief Sunday Igboho, mo ti gbélé ẹ lọ́wọ́ o, security ilẹ̀ Yorùbá o, ó ti wà lọ́wọ́ ẹ o, ó yá, ṣe nǹkan tó bá fẹ́. Kẹ wá wo bó ṣe bá ṣe máa sáré fọ ilẹ̀ wa mọ́. Bóyá àní fọ mọ́, bóyá ni Trump gan máa tún wá sọ pé òun pa òun bọ̀, kò ní sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn mọ́. But countdown ti wà already. Bóyá a fẹ́, bóyá a kọ̀, the earlier the better. Tí bàbá wa Bọ́lá Tinubu tó bá lè tètè grant ọ̀nà yẹn pé, ah, Chief Sunday Igboho, mo gbé wanted kúrò lórí ẹ̀. Ah, advice yín ni o, ah, tó láti advice yín. Ẹ bá wa share program yìí. Ah, tó láti advice the president of Nigeria, the president of Nigeria, the president of location 419 tí gbogbo wa mọ̀. So tí wọ́n bá lè grant wa ní opportunity yìí, wọ́n á rí nǹkan tó máa ṣẹlẹ̀ within 24 hours. Kọ́kọ́ kọ́tẹ̀kọ̀ gbé wanted kúrò lórí bàbá wa Chief Sunday Igboho, bóyá wọn ò ní kàn wọ́n lára ní Kwara yẹn, nítorí pé wíbẹ̀ ṣe bẹ́ẹ̀ ni bàbá wa Chief Sunday Igboho. Tó bá sọ pé àwọn fẹ́ ṣe nǹkan, wọn fẹ́ ṣe ni. So therefore, ẹ̀yin èèyàn wa, update kan ń bọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká tún sáré update wa nínú ìrìn àjò tá a wà yìí, most especially lórí Yorùbá World Media. A fẹ́ fún àwọn èèyàn wa, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin fans wa, ẹ̀yin family wa, a fẹ́ fún yín ní opportunity láti wà pẹ̀lú wa lórí ayélujára. A máa tó launch àti fẹ́, mo ò fẹ́ gé tán, but ẹ máa gbáradì. Nǹkan kan ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ tí àwa Yorùbá World Media tí a máa launch, tí gbogbo yín máa ní access láti sọ pé okay o, ẹ jẹ́ kí á fún yín ní update o, nǹkan tó ń ṣẹlẹ̀, eye witness, gbogbo nǹkan tó bá ń lọ ní àgbègbè yín. Ẹ máa lè máa bá wa chat physically ní orí platform wa tí ò kì í ṣe orí WhatsApp o, tí kò kì í ṣe orí other social media. Lórí Yorùbá World Media gangan gangan gangan, ẹ máa ní àǹfààní láti máa communicate pẹ̀lú wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwa ìran Yorùbá, àwa tí Ọlọ́run fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye, tí ó jẹ́ wípé tí ẹ bá ti wà pẹ̀lú àwa tá a wà ń bí, ẹ máa rí gbogbo activities, gbogbo plan wa tí a fẹ́. Ẹ mọ̀, ó ní àwọn tó máa wà nínú ìyàrá ìkọ̀kọ̀ lórí Yorùbá World Media yìí gangan gangan, nítorí pé Yorùbá World Media does not belong to us. Titi yín ni, ti gbogbo ilẹ̀ Yorùbá ni, ti ilẹ̀ Yorùbá ni. Àwa tá a dá sílẹ̀, A máa padà gbélẹ̀ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. Ó máa jẹ́ national TV fún orílẹ̀-èdè Yorùbá. So kò sí anybody tó ní 1% ownership. This Yorùbá World Media belongs to gbogbo ìran aládé. It is not our personal business. Akọ Ọlọ́run kọ̀ fún wa ní àǹfààní. A dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí náà ká tún fi advice fún àwọn tí wọ́n lè kọ content, tí wọ́n lè kọ news. Àyè máa wà lórí Yorùbá World Media láti máa gbé àwọn nǹkan, because ẹlòmíì wà, wọ́n ní ẹ̀bùn láti kọ̀wé, láti kọ nǹkan kan jáde tí international body máa kà, tó máa rí lórí platform like a blog or news, just like CNN. À ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí Yorùbá World Media. Very soon a máa launch ẹ̀ lágbára Elédùmarè. Dẹ̀ ní rẹwà ní ọlá Ọlọ́run. Ẹ̀yin la máa máa rí, àwa lẹ máa máa bá o lágbára Elédùmarè. Ó sọ padà.
Yorùbá World Media, ìkànnì tó dúró tán fún jàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá. Yorùbá World